Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó ti yá. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń fúnni nímọ̀ àtòyé. Ẹ̀yin sọ̀mọ́rí ìlú, ẹ wá nǹkan fìdílé. Ètò látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, Ọmọlúkà. Àpèdè má má pè tàná, ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó yá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Kékulé kó lọ́rùn fún bẹ́ẹ̀ ni o. Informative program, educative program. Kẹ́ like, kẹ́ share, kẹ́ tún bá wa subscribe. Òmìnira ọmọ Yorùbá ló jẹ wá lógún ní tilé toko. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó yá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́. Ọmọlúkà Great TV, ó ti yá. Ẹ jẹ́ ká jọ gbọ́. I love Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Yorùbá nation, Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. I love Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. Ikán parapọ̀, wọ́n parapọ̀, wọ́n mọ̀lé. Èèrà parapọ̀, wọ́n parapọ̀, wọ́n má kìyàn. Ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, ká fìmọ̀ ṣọ̀kan. I stand for unity, ìṣọ̀kan lórí orílẹ̀-èdè wa. Yorùbá nation, Yorùbá nation, ilé ti yá, ó ti yá. Ìra ọmọ Yorùbá o ló ṣe kókó. Ẹ wo bí ẹ fẹ́ bí ẹ kọ̀, a máa gba Yorùbá nation yìí o. Ó dá mi lójú, ó dá mi lójú dé gbangba. Ẹlẹ́dẹ̀ ó máa dọ́yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀ o. Ilẹ̀ ìlérí ni Ọlọ́run á mú wa débẹ̀ ní dandan. Ó ṣe Yorùbá nation ẹ̀, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o, bẹ́ẹ̀ ni ló ṣe kókó. I love my nation. Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀.
A máa gbà á o dandan, a máa gbà á o,
ó di dandan. Onílé kó lọ sọ fálejò.
A máa gbà á o,
ó di dandan. Kí àdán kó gbọ́ kó lọ kó bẹ́ẹ̀. A máa gbà á o, ó di dandan. Bí ẹ fẹ́, bí ẹ kọ̀ sẹ́. A máa gbà á o, ó di dandan. Yorùbá nation ó máa dúró.
A máa gbà á o,
ó di dandan. Láṣẹ Elédùmarè.
A máa gbà á o,
ó di dandan. A máa gbà á o, mo sọ sẹ́.
A máa gbà á o,
ó di dandan.
A máa gbà ó, ó ti tán. Ẹ já lọ kọ anthem wa jàre. A máa gbà á dandan ni. Aṣọ yìí, àwọn kan máa ń win ẹ̀ lọ́wọ́ mi léni, ẹnìkan ti sanwó ẹ̀. Ẹnìkan máa gbà á lọ léni. Tètè múra láti pè wọlé. Question wà níbí. Anyway, ẹ já kọ́kọ́ kọ anthem wa.
Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù
Want instant notifications for every purchase? Kuda's got you.
Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Royal Star, Royal Golden Stars of Yorùbá, wọ́n ń gbá bọ́ọ̀lù lọ́wọ́lọ́wọ́ ní South Africa. Ọmọlúkà lórúkọ tèmi jẹ́. Kúlé sórí ìkànnì tí a wà lọ́wọ́lọ́wọ́, Ọmọlúkà Great TV. Ẹ kúlé. Ẹ rí i pé inú mi dùn lénìí. Àná ó kù díẹ̀, ṣùgbọ́n lénìí inú mi dùn. Ilé wá fìrònú para mi, ẹ jẹ́ mi náà ò múnú ara mi dùn. Eléyìí ẹnìkan ti sanwó ẹ̀, òun rèé. Ẹnìkan ló máa gbà lọ nínú program. Wọ́n ti ní ká fún wọn, á ti sọ mẹ́ta gan la need. Gbogbo tó kù sọ́wọ́ mi, one, two, three, four, five, ó kù márùn-ún. Ẹ lè sanwó márùn-ún kẹ́ ẹ ní ká fún àwọn tó bá tọ́lọ́run bá kọ fún pé ká fún, á fún wọn, kò burú níbẹ̀. Rà á kó fáwọn tí àwọn kan ó wù wọ́n pé kán rà á, wọn ò rówó ni. Ẹnìkan sanwó ẹyọ kan, ó yẹ kémi mú yẹn, but mi ò ní mú. Ọlọ́run mọ̀ bó ṣe máa ṣe tèmi náà, á kúkú ṣe. Ọlọ́run mọ̀ bó ṣe á wọnú rin kí ara tèmi kò mí. Tẹ́ ẹ dẹ̀ sọ pé ìwọ mo rà fún, torí ẹni tó sanwó ẹyọ kan yẹn ò sọ pé Ọmọlúkà ìwọ mo rà fún o. Ó ní mo sanwó ẹyọ kan, ó ṣáà sọ bẹ́ẹ̀. Yes, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ kúlé. Kó tó di pé mo lọ síbi gift tí mo fẹ́ gbé síta, àní pẹ́ rárá lénìí, má tètè ṣe ojú òpó yẹn lẹ̀ kó ní kálukú lè tètè dá sí i. Nǹkan ní ká fi tọrẹ lénìí rèé. Ẹnìkan ló máa gbà á, a dẹ̀ máa fún ẹni yẹn láàyè láti béèrè ìbéèrè. Ìbéèrè mẹ́ta la máa béèrè lọ́wọ́, àti kọ béèrè wá òun rèé. Mẹ́ta péré ló máa mú. Tó bá ti mú mẹ́ta yẹn, tó bá dá àwọn ẹ̀ tó correct, á sọ ibi tó wà, á máa á dọ̀dọ̀ ẹ̀. Ìbá ṣe Nàìjíríà, ìbá ṣe lẹ́yìn, ìbá má ṣe Nàìjíríà, tó bá ṣáà ti win ẹ̀, á sọ ẹni tá a fẹ́ fún, á dẹ̀ lọ fún ẹni yẹn, ló bá tán. Á dọ́wọ́ ẹni yẹn. Trust Ọmọlúkà. Ẹ jẹ́rìí mi. QS John Àkànfẹ́, ẹ chat mi lẹ́yìn ètò kẹ́ lè mọ price ẹ. Kò tún sí tó 22,000 náà ní two méjì pẹ̀lú fìlà lódindi bí eléyìí, ₦22,000. Wọ́n ní eléyìí bóyá $30, eléyìí kìíní kan dọ́là. Ǹgbà tá máa ṣírò ẹ̀ papọ̀, tá ṣe ń jẹ̀ sí Nàìjíríà money. Kì í ṣe bí náà ti ṣe vest yìí o. Ibi tán ti ṣe vest, ibi tán ti ń ṣe vest táwọn Arsenal, Liverpool, Chelsea, ibi tán ti ṣe vest tí wọ́n ń lò ní orílẹ̀-èdè UK, ní London, ibẹ̀ náà ti ṣe vest jáde. Àwọn tó ṣe sọ wípé àwọn fẹ́ kán fi quality kán fi bẹ̀rẹ̀ Yorùbá football club, team. So òun ló mú kán lọ ṣe bẹ̀ tó fi dàbẹ́ ni pé wọ́n a lè ṣe ní 2,000, 3,000 ní Nàìjíríà bí, ṣùgbọ́n eléyìí tẹ́ bá mú dání, tẹ́ bá wò ó, ẹ mọ̀ pé quality eléyìí ó yàtọ̀ sí oní 3,000, ní 4,000. So mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ká tó lọ síbi àwọn tó máa jẹ́ question yìí ti wà níbí, tètè múra kó lè pè kí call ẹ lè wọlé, kí wọn náà lè kó lè win ní aṣọ. Wọ́n tọ́lọ̀ bá dẹ̀ fi sí lọ́kàn, tún lè sanwó míì ká tún ṣe é. Bó ṣe máa máa lọ nìyẹn. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Now, a ní waste time wa. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ tó kan gbogbo wa ni, ọ̀rọ̀ tó kan ọmọdé, tó kan àgbà ni, ọ̀rọ̀ tó kan ọkùnrin, tó kan obìnrin. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin màámi, ẹ̀yin olóríire gbogbo tí ẹ wà pẹ̀lú wa, tẹ́ ẹ ń fẹ́ kó dáa, tẹ́ ẹ ń fẹ́ kí nǹkan kó máa lọ bó ṣe yẹ kó rí, tẹ́ ẹ fẹ́ kó bàjẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ̀yin abiyamọ tòótọ́, abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín o, wípé ẹ kú àdúrótì, ẹ kú ìfọmọnìyàn ṣe. Ìtẹ́mi fẹ́ kọ́kọ́ sọ lẹ́nìí ni wípé, ṣé ẹ mọ̀ pé lánàá mo wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ ni? Lẹ́nìí náà, the same thing ni mo tún wá ṣe. Mo wá rawọ́ ẹ̀bẹ̀ sí yín ni. Àwọn méjì kan wà tó jẹ́ wípé a gbọ́dọ̀ wọ́ wọn nílẹ̀ túrútú, a gbọ́dọ̀ yẹ̀yẹ́ wọn, a gbọ́dọ̀ fi wọ́n ṣe ẹlẹ́yà lójú ọ̀tá.
Ìdí tí mo dẹ̀ fi sọ ni wípé àwọn méjèèjì tí mo fẹ́ dá. Ẹ má bínú pé kíní yẹn ṣe ségesège. Ẹ mọ̀ pé location 419 tá a wà, tí òjò bá ti rọ̀, network máa ń ṣe ségesège ni. So ẹ má bínú sí wa, ẹ má bínú rárá rárá. Yá, ẹ kú lé lẹ́ẹ̀kan sí i làkàrà lé. Ṣe rí n tí mo ní mo fẹ́, àlàyé tí mo ní mo fẹ́ ṣe fún yín, ẹ máa bá mi pín, ẹ máa bá mi pín, ẹ bá mi máa ṣí ẹ. Ọlọ́run á gbà fún wa, Ọlọ́run á fún gbogbo wa ṣe. Àlàyé tí mo ní mo fẹ́ ṣe, tí mo dẹ̀ fẹ́ kí gbogbo wa gbọ́ lénìí, ni wípé àwọn méjì kan wà, wọ́n ju méjì lọ o, ṣùgbọ́n àwọn méjì eléyìí, a gbọ́dọ̀ yẹ̀yẹ́ wọn, a gbọ́dọ̀ fi wọ́n wọ́lẹ̀. Ìdí ni wípé wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan lélẹ̀, wọ́n ti pàdánù ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ẹ ti mọ àwọn tí mò ń sọ o. Tá a bá fẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé bóyá a mọ̀rọ̀ sọ tàbí a mọ kíní kankan ṣe, ẹ má jẹ́ ká wọ́ àwọn wọ̀nyí nílẹ̀, jẹ́ ká fi wọ́n lọ́rùn lẹ́ẹ̀kan ṣe bọ́lọ́run bá ṣe rán wọn. Professor Banji Akíntóyè, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ má jẹ́ ká wọ́ àwọn méjèèjì nílẹ̀. Níbi tí ọ̀rọ̀ Yorùbá Nation délé ní, orúkọ wọn ò lè parẹ́ láéláé. Orúkọ wọn ò lè parẹ́ títí láéláé. Ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ṣe rí Yorùbá, ó ní yinniyinni kéèyàn lè ṣèmíì. Kò dẹ̀ lè sí bí èèyàn ṣe mọ̀ ọ́ rìn láyé kórí má jì í. Kò sí. A lè mọ̀ ọ́ rìn títí tí kórí má jì. Ìtàn fi ń pè wá léèyàn nìyẹn. A kì í ṣe ṣìgìdì, a kì í ṣọmọlángidi tó jẹ́ pé ibi tó bá gbé sí ibẹ̀ lá wà, kò ní gbápá, kò ní gbẹ́sẹ̀. Ṣùgbọ́n ènìyàn ni wá, ẹlẹ́ran ara, erùpẹ̀. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, ẹ jẹ́ ká bọ̀wọ̀ fún àwọn bàbá wa wọ̀nyí, Sunday Ìgbòho àti bàbá Akíntóyè. Ẹ fi wọ́n lọ́rùn sílẹ̀. Ibi tá a ti ń kó wàhálà, tá a ti ń kó dọ̀bọ̀ sí yẹsà sí àwọn ẹni ẹlẹ́ni lọ́rùn, eléyà pè, tìbí á pè, tọ̀hún á pè, tìbí á pè, á wàá pè, oníkálukú á máa sọ oríṣiríṣi. Eléyà fẹ́ wojú rere, tọ̀hún á fẹ́ wojú rere, oníkálukú á máa ro oríṣiríṣi ẹjọ́. Ẹ fi bàbá yìí lọ́rùn sílẹ̀, ẹ fi àwọn méjèèjì lọ́rùn sílẹ̀, jẹ́ kán ṣiṣẹ́ tọ́lọ́run bá rán wọn. N tí ò dáa ò dáa. Ẹ̀yin lẹ máa gbọ́ teku tẹ máa lọ sọ́fẹ́ yẹ lọ́dọ̀ bàbá. Ẹ̀yin lẹ máa sọ pé bàbá kò yẹ kó rí bí eléyìí, báyìí ló ṣe yẹ ká ṣe é. Ẹ̀yin lẹ máa sọ pé bàbá lágbájá ló bu yín, tàmẹ̀dù ló sọ̀rọ̀, kò dáa bí eléyìí, kò síbi tírú eléyìí ń gbé wàá lọ, ẹ jẹ́ ká jáwọ́ nínú ẹ̀. Ẹ fi bàbá Professor Banji Akíntóyè, ẹ fi sílẹ̀. Gbogbo yín lẹ ní bàbá tìyín sílé. Tí bàbá yìí bá ń gbìyànjú pẹ̀lú ọjọ́ orí wọn, pẹ̀lú a professor, Tí ò tiẹ̀ ń ṣe Nigerian professor from America. Àbá ẹ jọ̀ọ́ náà, ẹ jẹ́ ká gbèrò, ẹ jẹ́ ká wo ohun tá à ń sọ yìí, ká wo ohun tá a gbé dání, ká mọ ipò tí bàbá yìí wà, ká pọ́n lé, ká yẹ sí. Ẹ má máa jẹ́ ká tètè Yorùbá nígbẹ́ tí ò gbọ́ yìn kí inú ẹ̀ bàjẹ́. Bẹ́ẹ̀ ni ẹlẹ́ni ò bá gbọ́ ohun tí ò yẹ kó gbọ́, kò sí bó ṣe máa máa bọ́kàn jẹ́ pé kí ni mo wọnú ọ̀rọ̀ Yorùbá Nation sí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ fi bàbá yẹn sílẹ̀, ẹ jẹ́ kó ṣe bọ́lọ́run bá ṣe rán. Ẹ fi Sunday Ìgbòho sílẹ̀, ẹ jẹ́ kó ṣe bọ́lọ́run bá ṣe rán. Ntọ́lọ́run bá fi sí wọn lọ́kàn, ẹ jẹ́ kán ṣe é. Ẹ̀bẹ̀ tẹ́mi wá bẹ̀ yín lẹ́nu nìyẹn. Ẹ má dẹ̀ gbàgbé, mo sọ fún yín, mo ní ìpàdé ńlá kan máa wáyé, ó máa wáyé. Mo ti bẹ̀rẹ̀ consultation mi pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti tànábì àtẹ̀yìn abiyamọ ayé gbogbo wọ̀nyí. Pẹ̀lú àdúrà yín àtàtìlẹ́yìn yín, a máa ṣe ìpàdé yẹn láìpẹ́ yìí. Mi ò ní sọ date. Màá send link yẹn, màá send ẹ̀ sí gbogbo ẹ̀yin tó bá yẹ kó dọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, èṣù ń gbógun lásán ni. Ìmọ̀ wa gbọ́dọ̀ jọ. A gbọ́dọ̀, àwa mélòó gan la ń jìjà Yorùbá Nation yìí tí ìmọ̀ wa ò tún níjọ? Irọ́ náà pa, ìmọ̀ yẹn á jọ ní ṣá. Ìmọ̀ wa yẹn gbọ́dọ̀ jọ, a gbọ́dọ̀ gba n tá a fẹ́ gbà, a gbọ́dọ̀ achieve aim wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation is a must. Ọlọ́run ti fi àṣẹ sí, ó ti gbà bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, tí ò dẹ̀ sí tó máa yẹ àtọ̀tún àtòsì. Dandan ni gbogbo wa la gbọ́dọ̀ fọwọ́ wa sowọ́ papọ̀, àti lágbájá àti tàmẹ̀dù, oníkálukú ló ní ipa tó ń kó lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Mo ń tẹnumọ́, mo dẹ̀ ń tún sọ. Mo ti sọ lánàá, mo tún repeat ẹ̀ lénìí. Mo ti sọ lánàá yẹn pé màá repeat ẹ̀ lénìí, ṣùgbọ́n mo come across àwọn nǹkan kan, òun ni mo ṣe wá sọ lénìí. Ẹ̀yin lẹ̀ ń ro ẹjọ́, tẹ̀ ń bá bàbá ń sọ̀rọ̀, tẹ̀ ń sọ bàbá eléyìí, tó fi di pé bóyá bàbá oníbàbá gan ò fẹ́ mọ ohun tó fẹ́ ṣe mọ́. A fẹ́ gbọ́rọ̀ sílé lẹ́nu, a fẹ́ gbọ́ sílé, a fẹ́ gbọ́ sílé, a fẹ́ gbọ́ sílé, kò fẹ́ ṣe gbogbo yín pátápátá. Ẹ̀yin lẹ́dẹ̀ fẹ́ mú bàbá ní bàbá ṣubú. Ẹ̀dẹ̀ jáwọ́ nínú ẹ̀ tí ò da ò dáa. Èyí tí ò da ò dáa, go and stop it. That meeting is coming up. Ìpàdé yẹn ń bọ̀. Mi ò ní, mi ò, ẹ̀yin tẹ́ ń jà lẹ mọ́ra yín, kò kàn mí. Èmi ò bẹ́ anybody jà, èmi àti anybody ò jà rí. Inú mi dùn, ọkàn mi dẹ̀ balẹ̀. Kò sí nínú ẹ̀yin agitators tẹ́ jẹ́ lẹ́gbẹ́ wa tàbí tẹ́ jù wá lọ tàbí tá a bá ń bẹ̀ gbogbo tẹ́ ẹ lè sọ pé mo gbé fóònù mi, mo pè yín fẹjọ́ ẹnikẹ́ni sùn yín rí. Mi ò ní ṣe é. Kò sí ní tẹ́nikẹ́ni ṣe fún mi tí mo fẹ́ fẹjọ́ ẹnikẹ́ni sùn yín. Mi ní fẹjú sùn yín. Kí ló kàn mí? Kí ni kàn mí? Àní ká gba Yorùbá Nation, ká gbà kó tó wà lọ́wọ́ bí eléyìí, kó dìímú, kí inú ẹ dùn, káyọ̀ ẹ kú pé yes, mo ti gbà. À ń sọ yẹn fún yín. Ẹ̀yin mi ń kóra jẹ, ìjà ló ń ṣe yín ṣe, kò lè gbé wa débi kankan. Mo dẹ̀ ń sọ, mo tún sọ, tó o bá wà lára àwọn tó ń jà, tó ń bínú lórí ọ̀rọ̀ Yorùbá Nation, irọ́ ló pa, o ò fẹ́ràn Yorùbá Nation. Òkìkí ló ń wá tàbí kó jówó ló ń wá, ìkànnù méjèèjì. Tó o bá jẹ́ lótìtọ́ àti òdodo ló fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, in tó máa máa mú ìfàsẹ́yìn bá Yorùbá Nation yẹn, in tó máa máa fa ìjákulẹ̀ bá Yorùbá Nation, ò ní ṣe é, ò ní ṣe é. Tó bá jẹ́ òtítọ́ àti òdodo ló fẹ́ Yorùbá Nation, tó fẹ́ ká bọ́ lóko ẹrú, in tá mú ìjákulẹ̀ bá wa, tá mú ìfàsẹ́yìn bá wa, tá mú kọ́pọ̀lọpọ̀ máa sọ pé mi ò nífẹ̀ẹ́ sí mọ́, irọ́ náà pa, mi ò ṣe, mi ò ṣe, mi ò ṣe, ò ní dáwọ́lé. Ṣùgbọ́n ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé ìwà wa àti ìṣe wa ó ti lé ọ̀pọ̀lọpọ̀ lórí ọ̀rọ̀ agitation yìí. Àtàwọn tó yẹ kó dúró gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ fún wa, àtàwọn tó yẹ kó dúró gẹ́gẹ́ bí olùgbàlà, gbogbo wọn pátá ti fi ìwà wa àti ìṣe wa ti fi lé wọn jìnnà. Ẹ lọ jáwọ́, go and stop it. Kẹ́ jẹ́ ká jọ mọ ibi tá à ń lọ, kẹ́ jẹ́ kájọ gbé Yorùbá Nation yẹn kójú ti ọ̀tá, kójú tẹlẹ́gàn, kójú taro nípín. Kórin yẹn gbẹnu wa, ká lè sọ wípé a ti sún sún sún, a ti kan ògiri, ó dìgbẹ̀yìn fún ọlọ̀tẹ̀ ìmọ̀ oorun. Ẹ jẹ́ ká lọ stop. Kọ́lọ́run ọba ẹ̀mí kó ràn wá lọ́wọ́. Kò sí much láti sọ lénìí ju wípé ẹ gbé ìbínú patì, kẹ́ jẹ́ ká jọ embrace Lórí ọ̀rọ̀ Yorùbá Nation, bá ṣe máa achieve. Ẹ rí i pé ìjà ni gbogbo wa ń jà lásìkò yìí. Kò sẹ́ni tó tiẹ̀ sọ way forward mọ́, kò sẹ́ni tó enlighten anybody mọ́. Àwọn tó wà níta ń bẹ̀ yẹn tó fẹ́ gbọ́ wa, kò sẹ́ni sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́. Ìjà ni gbogbo wa ń jà. Ẹ má gbàgbé, mo sọ fún yín, tá a bá ti ṣe léyìí tá a fẹ́ ṣe, tá a bá parí meeting, bóyá Monday, Tuesday or Wednesday nínú ọ̀sẹ̀ tó ń bọ̀, màá tún padà sórí sensitization mi. Màá máa là yín lọ́yẹ̀ àwọn ọ̀nà tá a ti ń rí owó tó jẹ́ pé kò dẹ̀ wúlò fún ẹ̀yin ọmọ Yorùbá, tó dẹ̀ jẹ́ wípé ó yẹ kó máa wúlò fún yín, tó jẹ́ àwọn nǹkan tọ́lọ́run fi jogún fún yín. Màá padà sí ìdí ẹ̀, màá máa ṣí yín létí ìdí pàtàkì tó fi yẹ kí gbogbo wa pátá ká support Yorùbá Nation. Ìyẹn gangan ló kàn wá kàn. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ lé lórí. Let us encourage people out there. Let us enlighten them. Let us give them reason to support Yorùbá Nation. Let us give them reason to support Yorùbá self-determination. N tó yẹ ká máa gbé ṣe lásìkò yìí nìyẹn, ká ṣí wọn létí, ká ṣí wọn nínú, so that wọn ò ní máa listen sáwọn olóṣèlú tó bá wá parọ́ fún wọn. Olóṣèlú tó jẹ́ pọ́dọ̀ ọdún mẹ́rin mẹ́rin náà fi ń wá. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ wípé ebi ò kí ń wọnú kí nǹkan míì tún wọ̀ ọ́. Àwọn olóṣèlú wa ti mọ̀ pé ebi ń pa wọ́n. Tó bá ti ń bọ̀, wọ́n bá wọn gbábọ́ ráìsì méjì dání, wọ́n á gbé òróró agolo kan sí, wọ́n á fi ₦2,000 lé lórí, wọ́n á wá kó fáwọn màmá. Àwọn màmá tẹ́bi ń pa wọ́n á gbà á. Bàbá gan míì tẹ́bi ń pa, tí ìyà jẹ, tí ò ní àgbẹ́kẹ̀lé, ₦500 á gbà á. Ṣùgbọ́n Yorùbá ní ọ̀rọ̀ lọmọ elétí ń jẹ. Tá a bá ṣí etí wọn, tá a sọ̀rọ̀ sí, tá a sọ ìdí tí wọn ò fi gbọ́dọ̀ gbà, ìdí tí wọn ò fi gbọ́dọ̀ tẹ̀lé olóṣèlú, tá a bá ṣí etí wọn, tá a sọ fún wọn, ó ṣeéṣe kí wọ́n gbọ́. Nínú 100 tá a bá sọ sí, àárín 10 tó máa gbọ́, tá a dẹ̀ tẹ̀lé tá a bá sọ. Kàkà kẹ́ jẹ́ ká mú yẹn ṣe, ìjà lẹ́ ń bára yín jà. Ẹ nílò ẹ̀, distraction ní gbogbo ẹ̀. Let us focus. Ẹ já fún wọn nídìí tí wọ́n fi gbọ́dọ̀ tẹ̀lé Yorùbá Nation, tí wọn ò fi ní tẹ̀lé olóṣèlú mọ́. Olè lẹ́yìn olóṣèlú, mo tún sọ, olè wọ̀ bílíkì wọ̀ bíà ní gbogbo yín, akónilẹ́rú. Ọlọ́run dẹ̀ á béèrè lọ́wọ́ rin, ó dẹ̀ máa bá gbogbo yín jà, ó dẹ̀ máa kọjú ìjà sí gbogbo yín. Ṣànpọ̀nná pa ìkún mi pátápátá po àti tẹ mọ́ àti tẹ mọ́mọ́. Ṣànpọ̀nná pa gẹ́gẹ́ wí pátápátá, ìwọ̀n fún náà pọ́. Ẹ jókòó gelete, ẹ kékun sí mi bàtàrà ukekun ukekun sẹ jẹ. Ẹ tí ì mọ kinní kankan. Ṣé ẹ rí kinní kan lẹ́mí fẹ́? Ẹ̀yin lẹ́ ń gbé kinní yìí le fúnra yín. Ẹ jẹ́ ká gbé lọ́nà tí ò ní le jù fún wa. In tó máa le ní bọ̀tẹ́, ẹ jẹ́ ká gbé lọ́nà tí ò ní le jù, ká rọrùn díẹ̀ fún gbogbo wa. Ọ̀nà yẹn dẹ̀ ni wípé ẹ já sí àwọn èèyàn létí, ká sọ ìdí fún wọn. Let us give them reason tó fi gbọ́dọ̀ wò pé lóòótọ́ dẹ̀ yẹ ká padà o. Àwa ń jáde ojoojúmọ́ làwọn èèyàn wà convince tó tiẹ̀ ń tó ń sún wọn ẹ Yorùbá Nation. Mo rí àwọn kan lẹ́nu nísìnyí kan tó sọ fún mi, ó bà mí lọ́kàn jẹ́ ni. Ó ní ṣèbí òun náà ní gbogbo wọn bára wọn ń jà yìí, òun náà ń jà yìí, gbogbo yín ni mo máa ń wo, òun lẹ̀ ń bára yín jà báyìí. Ẹni ká máa ń ṣòṣèlú, ẹni ká fà wọn lóṣèlú lẹ̀, ẹ̀dẹ̀ ń bára yín jà. Ṣé Yorùbá Nation gan ṣó lè settle? Mo wá dá lómo ní Yorùbá máa settle. Ìwọ ríbi tí irú ẹ̀ ò sí ni, ó di dandan kó settle dáadáa, ó kàn sì rí bẹ́ẹ̀ ni. Ó sọ fún ó rí bẹ́ẹ̀ ni, a sì máa gbà á, a máa gbà dandan ni, a máa gbà á o, dandan, a máa gbà á o, ó di dandan. Yorùbá Nation ó máa dúró, a máa gbà á o, ó di dandan. Bó ṣe jẹ́ nìyẹn, mo ti sọ fún yín mi o, I won't stay long today because wọ́n ti bá mi mú gbogbo kinní yẹn, wọ́n ti dojú ẹ̀rù, wọ́n ti bá mi ṣe bákan bákan bákan. Ọlọ́run á pọ́n gbogbo wa lé. Ní báyìí, mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní àwọn kan sanwó aṣọ yìí fún wa, wọ́n ní ká lò ó, wọ́n ní ká lo aṣọ yìí ká fún àwọn èèyàn wa. Èmi ò dẹ̀ fẹ́ ṣe ẹnikẹ́ni, oore ọ̀fẹ́ lẹni tó máa gba aṣọ yìí, oore ọ̀fẹ́ lárí gbà. Fìlà rèé, ₦7,000, aṣọ rèé, 15,000. Ẹnìkan ti sanwó ẹ̀, ó ní òun rà á fún lóríire kan pé kó gbà á.
Ìdí nìyẹn mo ṣe lọ mú question wá. Ọmọ Yorùbá pọ́nbélé lèmi, Yorùbá mo fi kọ question mi. Màá wá ṣojú òpó lẹ̀ fún yín sí kẹ́ bẹ̀rẹ̀ sí ní pè mí wọlé. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè tó bá mọ̀ pé o fẹ́ dáhùn question. Question mẹ́ta. Ṣé ẹ rí èyí tá a ti sọ̀rọ̀ lé lórí pé kán má rí bàbá fi ṣe yẹn, ẹ̀fì yẹn lẹ̀, àti sọ àmọ̀ràn lásán nìyẹn, ẹ̀bẹ̀ ni ìyẹn ti lọ. Níta fẹ́ ṣe ni pé ká bá ń ṣeré náà, yẹ ká máa fàwàdà díẹ̀díẹ̀ sí, ó yẹ ká máa múnú ara wa dùn. Eléyìí ò wá tó ni. Question tí mo fẹ́ béèrè, ó jẹ́ tètè tẹ́ etí ẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ kíwọ náà dáhùn tiẹ̀ ẹ́, kó tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kíwọ náà gbọ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè 070. Ẹ̀yin YouTube, ẹ má sọ fún mi pé ẹ gbọ́ o, ẹ torí mo ti fún yín lórí ọ̀fẹ́. 07046092484. Ó yá, ẹ pè. Question yẹn 12 ló dé. Wàá mú eléyìí tó bá wù ẹ́ bẹ̀, má kà fún ẹ, wàá dẹ̀ dáhùn ẹ̀. Tó bá ti gba mẹ́ta, ó ti tán, ó ti gbaṣọ. 070. Ah, ah, mi mà rí kọ́ ọ, kí ló dé? Ẹ pé abẹ́ẹ̀fẹ́ gbaṣọ yìí lọ ni. Ẹ fẹ́ gbaṣọ yìí lọ ni. 07046092484. Óyá, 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 óyá. Ìpàdé yẹn máa wáyé, kò sí tó máa yẹ. Ọlọ́run á dẹ̀ gbà fún wa. Ẹ máa kọ, ẹ lọ kọ sílẹ̀. Ẹ rí i pé ojú máa ti ọ̀tá. Àwọn tẹ́ ẹ rò pé wọ́n ń jà, wọ́n ń ṣe, ẹ rí i pé ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀. Ẹ máa rí. Ó yá, ó yá, ẹ pè 07. Ṣé ẹ fẹ́ dá sétò ni?
Hello, bàbá.
Ẹ ṣe ò ṣètò lẹ fẹ́ dá sí?
Mo kàn fẹ́ kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun ní ọdún máa ràn yín lọ́wọ́ o.
Àmín, àṣẹ Èdùmàrè. Ṣẹ́yìn náà máa dáhùn ìbéèrè?
Èmi ti lásán lẹ̀ mí níbi láti dáhùn béèrè.
Ok, ẹ ti raṣọ ń ti yín, ọpẹ́ ní fọlọ́run.
Ẹ bọ̀ kò tí sọ́dọ̀ mi.
Ẹ ṣe, ẹ ṣe. Ẹ já fáwọn tí ò tí ì raṣọ láyè kan pè kán lè jẹ aṣọ yìí. Ó yá, ẹ pè 07046092484. Ẹ ó yá, ẹ pè é aṣọ yìí. Hello.
Hello, sir.
Yeah, ṣé ètò lẹ fẹ́ dá sí?
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ̀yin náà fẹ́ gbaṣọ àbí?
Bẹ́ẹ̀ni.
Good. Ìbéèrè yẹn 12 ló wà níbí, that is 1 to 12, láti ìkíní títí dé ìkejìlá. Ẹ máa mú eléyìí tó wù yín, mẹ́ta lẹ máa dáhùn, bọ̀dẹ̀ máa mú lẹ́yọ lẹ́yọ lẹ́yọ. Tá bá ti béèrè àkọ́kọ́, máa béèrè ìbéèrè yẹn lọ́wọ́ yín, ẹ dáhùn ẹ̀. Ẹ béèrè kejì, ẹ dẹ̀ gbọ́dọ̀ gba mẹ́tẹ̀ẹ̀ta. Tẹ́ bá ti gba mẹ́tẹ̀ẹ̀ta, ẹ máa gbaṣọ. Ẹ sọ bí tẹ́ bá wà, á fàṣọ ránṣẹ́ sí yín. Ó yá, ẹ bẹ̀rẹ̀, ẹ mú ìbéèrè àkọ́kọ́.
Ìbéèrè lẹ́ẹ̀kejì.
Ah, ok, ìbéèrè ìkejì. Ìbéèrè ẹ̀kejì, ó sọ wípé, ẹ gbọ́ dáadáa o, erin kú, mọ̀gúdú fi jẹ. Ẹfọ̀n kú, mọ̀gúdú fi jẹ. Mọ̀gúdú kú, a ò rẹ́ni fi jẹ. Kí ni Yorùbá ń pè ní mọ̀gúdú? Ṣé ń gbọ́ wa?
Hello.
Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ̀ ń gbọ́ mi dáadáa?
Ẹ mú pẹ́ báyẹn.
Ó yá, ẹ máa gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ìbéèrè yẹn sọ wípé erin kú, mọ̀gúdú fi jẹ. Ẹfọ̀n kú, mọ̀gúdú fi jẹ. Mọ̀gúdú kú, a ò rẹ́ni fi jẹ. Kí ni Yorùbá ń pè ní mọ̀gúdú?
Ah, mi ò mọ̀ sà, ẹ má bínú.
Ẹ mọ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mọ̀?
Mi ò mọ̀.
Tó ó pakasọ. Ẹ ṣé o, ẹ gbìyànjú ńjọ́ míì.
Ó dà sà.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pè, ẹ pè, ẹ pè. Ah. Ṣé ń gbọ́ wa?
À ń gbọ́ yín o.
Ẹ ṣé, ẹ̀yin náà fẹ́ gbaṣọ lọlé àbí?
Bẹ́ẹ̀ ni o.
Ó dáa. Ó yá, ẹ mú béèrè yín láti ìkíní títí dé kejìlá.
Ìbéèrè kejì.
Ìbéèrè kejì tí wọ́n ṣẹ̀ béèrè tán sí i.
Bẹ́ẹ̀ ni.
Erin kú, mọ̀gúdú fi jẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹfọ̀n kú, mọ̀gúdú fi jẹ. Mọ̀gúdú kú, a ò rẹ́ni fi jẹ. Kí ni wọ́n ń pè ní mọ̀gúdú? Kí ni Yorùbá ń pè ní mọ̀gúdú?
Ìkòkò tí a fi ń se oúnjẹ.
Ìkòkò tá a fi ń so oúnjẹ.
Bẹ́ẹ̀.
Ẹ gbìyànjú, ṣùgbọ́n ẹ gbà á. Ẹ gbìyànjú, ẹ gbà á.
Ìyẹn ni
Ẹ gbìyànjú.
kí ni wọ́n ń pè kíní ní Yorùbá?
Kí ni Yorùbá ń pè ní mọ̀gúdú? Ẹ gbà á. Ẹ já fẹ́ lòmíì láàyè. Ẹ gbóhùn sókè, ṣé ń gbọ́ wa? Hello, ṣé ń gbọ́ wa? Ah, ó ti cut. Ó yá, 07046092484. Bàbá mi, ẹ jẹ́ ká fẹ́ lòmíì láàyè. Hello.
À ń gbọ́ yín, hello sir.
Ṣé ti ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn?
À ń gbọ́ yín, hello sir.
Ó yá, ẹ mú béèrè láti kíní títí dé 12.
Hello.
Ẹ mú ìbéèrè láti kíní dé kejì.
Mo number 4, 4.
Ìbéèrè kẹrin.
Number 4, number 4.
Kí ni Yorùbá ń pè sulfur? Òyìnbó ń pè kíní kan ní Òyìnbó ń pè kíní kan ní sulfur.
Kí ni?
Kí ni Yorùbá ń pè ní sulfur? Kí ni Yorùbá ń pè sulfur ní èdè Yorùbá?
Sulfur. Sulfur ni ìjọba bí ní bí ẹ.
Ó lórúkọ tí Yorùbá ń pè é. Kí ló mi ní kẹ́ ẹ júwe ẹ̀. Ẹ gbọ́ mi, mi ò ní kẹ́ ẹ júwe ní tó jẹ́, mi ní kẹ́ ẹ sọ ní tó jẹ́. Kí ni Yorùbá ń pè é? Òyìnbó ẹ̀ ní sulfur. Kí ni Yorùbá ń pè é?
Mi ò mọ̀ o.
Ó pàkàṣọ. Ẹ ṣé, ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ gbìyànjú. Ṣé ń gbọ́ wa?
Bẹ́ẹ̀ni, hello, ẹ káalẹ́, à ń gbọ́ yín.
Ẹ ṣé o. Ìbéèrè wo lẹ mú?
Ẹ fún mi ní ìbéèrè karùn-ún.
Ìbéèrè karùn-ún. Kí ni, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Tẹ bá ti ń bẹ́ẹ̀ nìkan sọ, ẹ ní sùúrù. Ẹ ṣáà fẹ́ gbaṣọ, aṣọ wà nílẹ̀, àwọn kan tiẹ̀ ti kọ, wọ́n ti message mi báyìí pé àwọn máa sanwó kan sí. Kí ni 2000 ní èdè òyìnbó? 2000, kí ni 2000 lédè òyìnbó?
2000. 200.
Ẹ́?
200.
200. Ẹ gbìyànjú ni, ṣùgbọ́n ẹ gbà á. Ẹ gbìyànjú ni, ẹ gbà á.
200.
Ẹ gbà á, ẹ kàn gbìyànjú ni, ẹ gbà á, kì í ṣe 200. 200 ní igba, kì í ṣe 2000, igba. Ẹ gbóhùn sọ, ṣé ẹ ń gbọ́ mi?
Hello, à ń gbọ́ yín.
Ẹ fẹ́ gbaṣọ lọlé àbí?
Bẹ́ẹ̀ ni o.
Ó yá, ẹ mú béèrè.
Nọ́mbà 10.
Ìbéèrè kẹwàá. Ìbéèrè kẹwàá sọ wípé kọ́nsọ́nàtì méje ni ó wà nínú èdè Yorùbá. Ka méje náà kí a gbọ́.
Ah.
Ó pàkàṣọ. Ẹ lọ kọ́ Yorùbá, èdè tó máa pọ̀ jù lágbàáyé gbò bá yá.
Mo máa ní ìgbà padà sí sí ayé
Èdè tó máa gbáyé kan ni. Ẹ lọ kọ́ Yorùbá. Kọ́nsọ́nàtì méje ni Yorùbá ní. Ka méje yẹn ká gbọ́.
Ah. Mi ò mọ̀ o.
Ẹ mọ̀, ọ́ pàkàṣọ. Ó dáa. Ó yá, kẹlòmíì kò pè, 07046092484. Kí ló dé àti ìrẹ́yàn gba question yìí? Ah, ah, wọ́n gbọ́dọ̀ máa ṣọ ìlọlé o. Ah, àwọn ará UK náà fẹ́ gbaṣọ kẹ. Hello, ṣé ẹ fẹ́ gbaṣọ lọlé?
Hello.
Bàbá mi, ìbéèrè wo lẹ mú?
Ìbéèrè kejì.
Ìbéèrè kejì. Ẹ ti ṣèwádìí dáadáa. Erin kú, mọ̀gúdú fi jẹ, ẹfọ̀n kú, mọ̀gúdú fi jẹ, mọ̀gúdú kú, a ò rẹ́ni fi jẹ o. Kí ni Yorùbá ń pè ní mọ̀gúdú?
Ìṣàsùn.
Ìsásùn, ẹ gbà. Ẹnìkan ti sọ pé ìsásùn, kì í ṣe ìsásùn ni, ẹ gbà.
Ìkókò ló ìṣàsùn náà ń fi náà ń pè náà kí wá ní. Ah,
Ẹ gbà, bàbá mi, ẹ gbà, ẹ gbà. Màá wá sọ answer number 2 yẹn so that ẹni mi ò ní mú mọ́. Ìtí Yorùbá ń pè ní mọ̀gúdú, òun ni àwa míì ń pè ní ìdín. Ìdín ni wọ́n ń pè ní mọ̀gúdú, ìdín. Erin kú, ìdín fi jẹ. Ẹfọ̀n kú, ìdín fi jẹ. Ìdín wá kú, àréyàn fìdín jẹ. Ta ló ń jẹ ìdín? Kò sẹ́ni tó ń jẹ ìdín. Ńgbà ẹ bá fi kòkò.
Answer yẹn, answer yẹn.
Tẹ́ ẹ bá fi ìkòkò.
Ẹ yí wa mọ́lẹ̀, ẹ yí wa mọ́lẹ̀, bẹ́ẹ̀ kọ́, answer kọ́ nìyẹn.
Ẹ tún bá mi argue.
Hello, hello, sir.
Ẹ gbóhùn sókè.
Ẹ̀ka la fẹ́ mú nọ́mbà ni.
Ó yá, ẹ mú.
Number 3.
Number 3. Àwọn wo ni Yorùbá ń pè ní onígbàjámọ̀?
Hello, sir.
Àwọn wo ni Yorùbá ń pè ní onígbàjámọ̀?
Onígbàjámọ̀.
Ẹ o.
Àwọn bábà ni.
Àwọn bábà, good. Ẹ ti gba ìbéèrè àkọ́kọ́. Ó yá, ẹ mú kejì.
Number 7.
Number 7. Number 7 sọ báyìí wípé alára ló lọ́gbọ́n, ajérò ló nímọ̀. Ta ló ní òye gẹ́gẹ́ bí òwe Yorùbá? Ta ló lòye? Alára ló lọ́gbọ́n.
Lọ́gbọ́n.
Ajérò ló nímọ̀. Ta ló lòye?
Ọ̀ràngún ni.
Ah, ah, ọkùnrin màmí ni ẹ̀kẹ́ Ọ̀ràngún. Ọ̀ràngún Iléèlá ló lòye. Ẹ ó yá, mú kẹta, ká má tiẹ̀ pẹ́ lẹ́nu ẹ̀.
Number 9.
Number 9. Ok, number 9 sọ wípé Ẹ̀yọ̀ ló lèkó, Lísàbí ní tẹ̀gbá. Ìlú wo ló ní Igogo?
Ah. Gogo.
Igogo. Ẹ̀yọ̀ ló ní Èkó.
Ẹ̀yọ̀ ló lẹ̀gbá o.
Lísàbí.
Lísàbí ló lẹ̀.
Ẹ̀yọ̀ kọ́ ló lẹ̀gbá, Ẹ̀yọ̀ ló lèkó.
Ẹ̀yọ̀ ló lèkó.
Èkó ló lẹ̀yọ̀. Lísàbí ní tẹ̀gbá. Ìlú wo náà ti ń ṣe Igogo?
Kí ni wọ́n ti ń ṣe gogo? Ah!
Ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ gbìyànjú, kẹ́ gbaṣọ yìí lọ lélẹ̀ ní.
Gogo. Àwọn Ègùn ni.
Ègùn?
Bẹ́ẹ̀.
Irọ́, ẹ gbà á, ẹ gbà.
Ọmọlúkà, àwọn tá a follow yín eléyìí, látọ̀sùn mo ti pè yín o, látòṣogbo mo ti pè yín o.
Ẹ gbà béèrè yín tán o. A mọ̀, ẹ gbà béèrè yín tán o.
Mo mọ̀ bẹ̀tẹ̀ ẹ fi ti kẹ́ sọ pé àwọn tá a follow Yorùbá Nation, tá a fẹ́ gba òmìnira Yorùbá ló ń pè yín o.
Ẹ kò sí wàhálà, mo mọ̀. Ẹ ṣeun.
Mi lè ṣe kí wọ́n.
Ẹ jẹ́ ká fẹ́lòmíì láàyè kó pè. Wọ́n ò gbà béèrè yẹn. Aṣọ yìí, ẹni tó bá gbà béèrè mẹ́ta. Ó yá o, ẹ gbóhùn sókè. Ẹ̀yin náà fẹ́ gbaṣọ?
Bẹ́ẹ̀ ni o, ẹ káalẹ́.
Ó yá, ẹ mú béèrè yín. Wọ́n ti mú àkọ́kọ́, wọ́n ti mú number 7. Ó yá, ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú.
Number 10. Number 10.
Number 10. Kọ́nsọ́nàtì méje ni ó wà nínú èdè Yorùbá. Ka méje náà ká gbọ́.
A, E, I, O, Ọ, U.
Good. Ó gbà á. Ó yá, mú ìbéèrè kejì.
Ìbéèrè kejì, number 8.
Ìbéèrè kẹjọ, number 8. Ìbéèrè kẹjọ. Ok, ìbéèrè kẹjọ sọ wípé ọmọ méje ni Ọ̀kànbí bí. Dárúkọ mẹ́rin nínú àwọn méje yẹn. Ọmọ méje.
Mẹ́rin.
Ọmọ méje ni Ọ̀kànbí bí. Méje ni Ọ̀kànbí bí, ṣùgbọ́n dárúkọ mẹ́rin nínú wọn, nínú méje.
Ọ̀rúnmìlà.
Ọ̀rúnmìlà, ẹ ti gbé gbági. Ẹ ti gbé gbági.
Ó dáa o, ẹ ṣé o.
Ẹ ṣeun, ẹ gbìyànjú. Ó yá bàbá. Lágbára o. Network ṣáà ba show jẹ́ fún wa lénìí. Ó yẹ kẹ́nìkan gba aṣọ yìí lọ lé. Bóyá ẹni tó gba ìbéèrè méjì yẹn la sì máa fún lóore ọ̀fẹ́ kó bá wa kó pè.
Tó bàbá mi.
Ẹ káalẹ́ sà.
Bàbá mi, ẹ̀yin máa gba gbogbo ìbéèrè ilé ní báyìí. Tó, ẹ já fún yín lórí ọ̀fẹ́.
Ondo ò gbọ́ Yorùbá. Ondo ò gbọ́ Yorùbá.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, àwa gbọ́ Yorùbá dáadáa jù yín lọ, daddy. Ó yá, béèrè béèrè.
Ìbéèrè kẹwàá.
Ìbéèrè kẹwàá, ẹnìkan ti dáhùn ẹ̀, wọ́n ti dáhùn ẹ̀, consonant méje, wọ́n ti dáhùn ẹ̀.
Ok.
Ẹ mú mi.
Ìbéèrè kẹrin.
Ìbéèrè kẹrin. Ìbéèrè kẹrin sọ wípé, kí ni Yorùbá ń pè sulphur?
Imí ọjọ́.
Imí ọjọ́, bàbá mi gbà sí, mo ti sọ mo, ayé mi o, bàbá yìí sáfẹ́ gbaṣọ ìlọlé lẹ́ni. Imí ọjọ́ ni Yorùbá ń pè ní sulphur. Òyìnbó ló ní sulphur. Ní èdè Yorùbá, imí ọjọ́ ni. Ó yá bàbá mi, ẹ mú ìbéèrè yín kejì. Ìbéèrè kejì.
Ìbéèrè kẹta.
Ìbéèrè kẹta, wọ́n ti dáhùn ẹ̀.
Ìbéèrè kejì.
Ìbéèrè kejì, mo ti sọ.
Ok, ìbéèrè karùn-ún.
Ìbéèrè karùn-ún. Kí ni ẹgbàáwàá ní èdè òyìnbó? Kí ni ẹgbàáwàá?
10,000.
Ah! Daddy, ẹ tí ì gbà o, ẹ gbìyànjú sí i. Ó kù díẹ̀. Ó wù mí kẹ́ ẹ máṣọ yìí lọlé, mi ò ṣojú ṣáájú o, but ó wù mí kí daddy mú lọ. Ẹ tí ẹ gbà.
Ẹwẹ̀wá, that is 20, ẹgbàáwàá is okay, 20,000.
ẹgbàáwàá. 20,000. Mi ò ṣòjóró o, mi ò ṣòjóró o. Daddy gbà á. Wọ́n ti gbà béèrè méjì bẹ́yẹn o. 20,000 ní ẹgbàáwàá. 20,000 ní ẹgbàáwàá. Ẹgbàá.
Ọ̀kẹ́ kan.
That is it. Ẹgbàá, ẹgbàá òun ní 2,000. Ẹgbàárùn ní 10,000. Ẹgbàáwàá ní 20,000 tàbí ọ̀kẹ́ kan. Ẹ ṣé daddy, ìbéèrè yín kù kan.
Yeah. Ẹ fún mi ní ìbéèrè kẹjọ.
Ó dáa, kí n fún yín ní ìbéèrè kẹjọ. Ah, ṣé wọn ò ti dáhùn ẹ̀? Ẹ jẹ́ kí n wò ó dáadáa. Ok. Ah, ìbéèrè kẹjọ yìí simple o, àfìgbà tí daddy máa gbaṣọ yìí lọ. Ó máa simple o. Ok, ọmọ méje ni Ọ̀kànbí bí. Dárúkọ mẹ́rin nínú méje yẹn fún wa.
Ah, Ọọ̀ni of Ifẹ̀.
Ah, daddy, ẹ gbà. Daddy, ẹ gbà.
Okay, okay. Akenzua of Benin.
Ọba Benin.
Akenzua, then.
One.
Ọba Badagry.
Ọba Badagry, Ọba Badagry ò sí ńbẹ̀.
Àkàrán.
Ó yá, ẹ má.
Àkàrán.
Akran. Ọba Benin one. Ah.
Okay, hello.
À ń gbọ́ yín daddy, ọba Benin one, ọba Badagry two.
àwọn Tí Aláké.
Aláké three.
Of, no, no, Onípópó. Then Onípópó of Pópó.
Onípópó four.
Onípópó of Pópó, Onísàbẹ̀ of Sábẹ̀. Onísàbẹ̀ of Sábẹ̀.
Ẹ ti dárúkọ márùn-ún. Ẹ fún wa ní, daddy, ẹ dárúkọ mẹ́rin la sọ, mẹ́rin. Mẹ́rin tẹ́ dẹ̀ dárúkọ síbí báyìí, ẹ ti gbé gbági.
Okay.
Ẹ ti gbé gbági, so ẹ tún sọ fún wa ká mọ̀, ká kúkú mọ̀ pé ẹ win ni ẹ̀.
Okay. Okay. Ọba Benin.
One.
That's Akenzua.
One.
Then Ọba Badagry.
Daddy, ẹ ti ṣí. Ẹ jẹ́ ká a lè ṣòjóró. Ìyẹn ti lọ bẹ́ẹ̀.
Ah, okay. Okay.
Ẹ ti ṣe mistake.
Okay, okay.
Kò sọ́ba Badagry nínú ọmọ Ọ̀kànbí. Kò sọ́ba Badagry ńbẹ̀. Ọba ìlú mi gan-an. Kò sọ́ba Badagry ńbẹ̀ sà.
Ẹ̀wí of Adó wà.
Kò sí Èwí ńbẹ̀, daddy. Ẹ jẹ́ ká gbé pè mí.
Okay, ẹ jẹ́ kẹ́lòmíì.
Ó yá o, the last. Ah, ó dẹ̀ wù mí kí daddy gbà o.
Hello.
Hello.
Yeah. Ìbéèrè, mò ń bọ̀, ẹ jẹ́. Ìbéèrè karùn-ún.
Ah, tí wọ́n bá ti béèrè, tí wọ́n bá ti dáhùn, ẹ jẹ́ n wò ó.
Tí wọ́n bá ti dáhùn ẹ̀, màá pe àwọn ìbéèrè tó kù fún yín.
Okay.
Wọ́n ti dáhùn ìbéèrè karùn-ún.
Ìbéèrè kẹwàá.
Ìbéèrè kẹwàá, wọ́n ti dáhùn ẹ̀.
Okay. Ìbéèrè kẹjọ.
Ọmọ méje ni Ọ̀kànbí bí, dárúkọ mẹ́rin nínú wọn.
Onípópó of Pópó.
One.
Alákétu of Kétu.
Two.
Onísábẹ́ of Sábẹ́.
Three.
Bóyá mo ti gbàgbé ìkẹrin yẹn.
Àwọn méje ni o, méje ni wọ́n. Mẹ́rin la ní kẹ́ dárúkọ nínú méje.
Onípópó, Onísábẹ́, Oníkétu. Ọ̀ràngún.
Ọ̀ràngún Iléèlá, ó di mẹ́rin. Ẹ ti gba ìbéèrè àkọ́kọ́. Ó yá, ìbéèrè kejì, ẹ mú kejì.
Mo mú mẹ́ta ní wọ́n ti dárúkọ àwọn yẹn, mo dẹ̀ mọ̀ wọ́n.
Ìbéèrè kẹsàn-án sì wà ńlẹ̀.
Ok, ẹ sọ, ẹ sọ.
Ìbéèrè kẹsàn-án sọ wípé Ẹ̀yọ̀ ló lèkó.
Hello?
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ̀yọ̀.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ìbéèrè kẹsàn-án sọ pé Ẹ̀yọ̀ ló lèkó, Lísàbí ní ti Ẹ̀gbá. Ìlú wo ló ní Igogo? Mi ò sọ pé gogo o, Igogo, ìlú wo ló ní Igogo?
Bóyá mi ì mọ̀, ẹ béèrè mi.
Tẹ́ bá ti gbé gbági bẹ́ẹ̀ yẹn, kò sí, ẹ lè mú mi mọ́.
Igogo, ok, Igogo, mò ń bọ̀, Igogo, Igogo.
Ẹ fẹ́ sáré ṣèwádìí. Ẹ béèrè, kò sí wàhálà, à ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. Ó yá, ẹ gbìyànjú.
Nìkan lé náà, èmi nìkan ló wà lé.
Okay, that's great.
Igogo, Igogo of, oh God. Ó dàbí pé Èkìtì ni kinní yẹn wà bẹ́ẹ̀ tí mi ì mọ̀lú yẹn mọ́.
Ẹ gbà, mummy.
Ok.
Ẹ gbà, ẹ ṣé, ẹ gbìyànjú. Ẹ gbìyànjú, mummy. Ó yá, ẹ jẹ́ ká gba ìpè sí ẹyọ kan péré. Lẹ́yìn eléyìí, a wá padà sọ́dọ̀ àwọn méjì tàkọ́kọ́ yẹn. Ká wá mọ ohun tá a máa ṣe lórí wọn. Àwọn tó ti gba ìbéèrè méjì méjì ni o. Daddy àtẹni tó pè wá láti Òṣogbo. Daddy pásítọ̀ àtẹni tó pè wá láti Òṣogbo, a wá padà sọ́dọ̀ wọn. Ó yá, ẹ jẹ́ ká gba ìpè kankan sí. Ká gba ìpè kan sí. Tí ò bá ti sí, daddy pásítọ̀, ẹ pè wá padà ká fún yín ní ìbéèrè kan. Hello.
Hello.
Àgọ́lé o. Kí ni?
Ẹ káalẹ́ o.
Ṣé ẹ fẹ́ dáhùn ìbéèrè àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Good. Àwọn ìbéèrè tó kù sílẹ̀, ìbéèrè kẹfà.
Okay, sir.
Ìbéèrè kẹfà.
Okay.
Ìbéèrè kẹsàn-án.
Okay.
Ìbéèrè 11.
Okay, sir.
Ìbéèrè 11 àti ìbéèrè 12, àwọn ìbéèrè tó wà nílẹ̀ nìyẹn.
Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ látorí ìkẹsàn-án.
Ìbéèrè kẹsàn-án, ó ní Ẹ̀yọ̀ ló lèkó, Lísàbí ní tẹ̀gbá, ìlú wo ló ní Igogo?
Ah! Èkìtì.
Ẹ gbà.
Ah.
Ẹ ṣé.
Okay. Okay.
Ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Ẹni tó pè wá tí mo cut call ẹ̀.
Ọmọlúkà.
Bàbá mi.
Ẹ kú ètò, ṣé ẹ wà lórí ètò?
A wà lórí ètò.
Èmi ò béèrè ìbéèrè, ṣùgbọ́n aṣọ yẹn àti fìlà. Tó bá tó possible ni ẹ wọ̀ kan nínú ẹ̀, màá fowó ẹ̀ ránṣẹ́ sí yín.
Wọ́n ti sanwó kan fọ́mọlúkà.
Tó bá possible o, ẹ lọ ṣe kẹ́ wọ̀ kan pẹ̀lú fìlà ẹ̀. Fún nǹkan tẹ́ ṣe lónìí yẹn.
Wọ́n ti sanwó kan fọ́mọlúkà o.
Yorùbá nation, no going back.
Wọ́n ti sanwó kan fọ́mọlúkà o. Gẹ́ngẹ́.
Ẹ lọ wọ ìkan, ẹ lọ wọ ìkan wọ̀ lónìí, ẹ lọ wọ ìkan nínú ẹ̀ báyìí.
bẹ́ẹ̀. Mo ti Ẹ tó sọ̀rọ̀, òun rèé, ọmọ mi. Ọmọ, mo ti wọ̀ ọ́. Ẹ ṣé jàre bàbá.
You deserve it, my brother.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Wọ́n ti sanwó ẹ̀.
I cherish your program.
Wọ́n ti san, kò sí wàhálà. Ẹ ṣé, daddy.
I cherish your program.
Thank you, God bless you.
I cherish your program.
Tó, daddy pásítọ̀ ti pè wá padà. Daddy pásítọ̀, Màá fún yín ní ìbéèrè kan sí i, tẹ́ ẹ bá ti dáhùn ẹ̀, ẹ máa gbaṣọ yìí.
Yes, sir. Okay.
Ìbéèrè tí màá fún yín, ẹ jẹ́ kí n fún yín ní, ok, kí n fún yín ní ìbéèrè kẹsàn-án. Oyèsíjì, ní sùúrù, jẹ́ kí n bá daddy sọ̀rọ̀ náà, máa fúnra ara mi pè ẹ́, Oyèsíjì. Ìbéèrè kẹsàn-án tí mo fẹ́ fún yín, ó sọ wípé
Sir.
Ok, mo ti béèrè ẹ̀ lọ́wọ́ yín. Ẹ̀yọ̀ ló l'Èkó, Lísàbí ní tẹ̀gbá.
Yes, sir.
Ìlú wo ló ní Igogo? Ẹ get ẹ̀, mo ti béèrè lọ́wọ́ yín, ẹ mọ̀ àbí?
Yeah, mo ń gbọ́.
Mo ti béèrè bẹ́ẹ̀ yẹn.
Okay.
Ok, ṣé ẹ mọ̀ tàbí ká pe ẹlòmíì? Àti fìlà náà sanwó ẹ̀, gbogbo ẹ̀ náà sanwó ẹ̀. Daddy, ẹ jẹ́ ká pe ẹlòmíì, ká fẹ́lòmíì láàyè. Ah, ó dẹ̀ wù mí kí daddy gba aṣọ yìí o. Ẹ̀yọ̀ ló l'Èkó, Ẹ̀yọ̀ ló l'Èkó, Lísàbí ní tẹ̀gbá, ìlú wo ló ní Igogo? Ẹ jẹ́ ká fẹ́lòmíì láàyè. A gba àwọn tuntun láàyè o, ẹ jọ̀ọ́. Àwọn tó ti dáhùn ìbéèrè méjì méjì yẹn, àwọn la fẹ́ fún. Ẹ má bínú, àwọn tó ti béèrè ìbéèrè méjì, àwọn la fẹ́ fún. Oyèsíjì ti ń pè wá látẹ̀ẹ̀kan. Ẹ̀yin lẹ gbé call wa o. O kò dún. Tá a bá rí wọn pè, àá wá pe daddy, màá wá fún daddy ní question míì. Wọ́n gbọ́dọ̀ máṣọ yìí lọlé lénìí àti fìlà ẹ̀. Wọ́n gbọ́dọ̀ mú aṣọ yìí lọlé. Ok, ẹ jẹ́ n tún pe daddy padà. Gbà tá àti rẹ́nìyẹn pè é sí i o. Ẹ̀yin ti pè wá tẹ́lẹ̀. Ẹ gbóhùn sókè.
Hello.
Yá, ṣẹ́yìn náà fẹ́ gbaṣọ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá, ẹ mú béèrè. Ìbéèrè kẹfà wà, ìbéèrè kẹsàn-án àti ìbéèrè 11 àti 12. Ó yá, ẹ mú.
Ẹ fún wa ní ìbéèrè 12. Ìbéèrè 12.
Àwọn wo ni Yorùbá máa ń kì ní Ẹ̀lúkúmẹdẹ́ irúnmọlẹ̀ afẹ̀lẹ̀jà? Ìlú wo ni Yorùbá máa ń kì bẹ́ẹ̀?
Ẹ̀lúkúmẹdẹ́.
Ẹ o.
Ó ju agbára mi lọ.
Ẹ ṣé, ẹ ti gbé gbági, ó pàkàṣọ. Ẹ ṣé. Ẹ jẹ́ kí n pe bàbá, mi ò ní béèrè ìbéèrè yẹn lọ́wọ́ bàbá o, torí wọ́n á mọ̀ ni, mo mọ̀ pé wọ́n á mọ̀. Mi ní fún bàbá pásítọ̀ ní ìbéèrè yẹn. Bàbá mi. Ok. Kì í tí ì ṣàwọn. Ẹ gbóhùn sókè.
Ẹ káalẹ́ sà.
Ẹ ṣé o.
Ìbéèrè yẹn ni mo kàn fẹ́ sọ díẹ̀ sí nípa ti ọmọ Ọ̀kànbí.
Ok.
Mo ní ìkan nínú ẹ̀ ní Olówu of
Olówu. Ah, Olówu kẹ̀? Kò sólówu nínú wọn.
Alákétu, Ìlékè.
Alákétu.
Ìlékè. Ọba Benin, Ọ̀wọ̀.
Ó di méjì.
Ọ̀ràngún Ilé Ìlá.
Ó di mẹ́ta.
Èmi tí mo mọ̀ dé nìyẹn o. Then Ọ̀wọ̀ ló ní Igogo.
Ẹ ṣé.
Ọ̀wọ̀ ló ní Igogo.
Ọ̀wọ̀, àní kẹ́ máa sọ àwọn ìbéèrè yìí, daddy, ẹ ṣeun. Àwọn èèyàn sì fẹ́ dáhùn, wọ́n fẹ́ gbaṣọ. Ẹ ṣe sùúrù. Ẹ sáà ń pè, ẹ ń pè, ẹ ṣe sùúrù. Ẹ sáà fẹ́ pè. Ah, nǹkan rèé o. Ẹ gbóhùn sókè.
Ah, hello.
Bàbá, màmá mi.
Hello, Ọmọlúkà.
Ẹ mà ṣeun wá o.
Ọmọlúkà, bá mi wo, bá mi wo. Ọmọlúkà, ẹ káalẹ́ o.
Bá a ń gbọ́ yín o, mummy wa, ẹ ṣeun o.
O UK ni mo ti ń pè o.
Mo ti rí bẹ́ẹ̀, mo ti rí bẹ́ẹ̀.
Mo fẹ́ dáhùn ìbéèrè kan ni.
Ó yá, ẹ mú.
Èwo ni ti Lísàbí ti Ẹ̀gbá àti
Ìgbé ó ní Ẹ̀yọ̀ ló l'Èkó, Lísàbí ní tẹ̀gbá. Ìlú wo ló ní Igogo?
Ọ̀wọ̀.
Ọ̀wọ̀, Ọ̀wọ̀ ní tọ̀wọ̀. Ọ̀wọ̀ ló ní Igogo, Ọ̀wọ̀ ló ní Igogo.
Bẹ́ẹ̀ni, Ọ̀wọ̀ ló ní
Kò sí ìlú tí wọn ò ní ọdún wọn. Mo tún máa mú béèrè yẹn mi, màá tún mú ti ìlú mi wá. Tó bá wù ẹ́, lọ máa ṣe ìwádìí, ọdún wo náà ṣe ní ìlú báyìí, ọdún wo náà ṣe ní ìlú, lọ máa béèrè. Màá tún mú béèrè mi wá. Ìbéèrè kúnlẹ̀ Yorùbá, àwa nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn, a dẹ̀ gbá research. Mummy mi, ẹ ṣé, mo dúpẹ́ mà, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ok, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ o, máa ń wò yín gbogbo ìgbà o. God bless you.
Thank you, ma.
All right.
Yeah.
Bye.
Hello, bàbá Ọmọlúkà.
Ṣẹ́yìn lẹ pè wá? Ẹ̀yin lẹ pè látòṣogbo?
Mo wà online tẹ́lẹ̀.
Ẹ ní sùúrù.
Mo ń wò ẹ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ náà.
Ṣẹ́yìn lẹ pè látòṣogbo?
Èmi ní sà, èmi ní, èmi ní sà.
Ẹ̀hẹ́n, ti gbà béèrè méjì.
Bẹ́ẹ̀ sà.
Ó yá, ìbéèrè tí màá fún yín fúnra ra mi.
Ok sà.
Ok, ẹ má jẹ́ kí n fún yín. Ìbéèrè kẹsàn-án, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Dádì mi.
Ẹ mú kan, ẹ gbọ́, ẹ mú kan nínú ìbéèrè kẹsàn-án, ìbéèrè 11, ìbéèrè 12 àti ìbéèrè kẹfà. Ẹ mú kan.
Ọlọ́run tọ́ mi sọ́nà o.
6, 9, 11, 12. 6, 9, 11, 12.
11, mo mú 11.
11.
Bẹ́ẹ̀.
Nínú àwọn àkàsórí ìwé aláwìyé láti ọwọ́ JF Ọdúnjọ, ka èyí tí o bá mọ̀ fún wa dáadáa.
Láti ibo sà? Kí lẹ sà?
Ìwé aláwìyé látọwọ́ JF Ọdúnjọ, àwọn àkọ́sórí oríṣiríṣi ló wà ńbẹ̀. Èwo lẹ lè kà nínú ẹ̀, kẹ́ kà fún wa ká gbọ́?
Ok. Ọba, adé ọba, a ó fi
Irọ́, kì í ṣàkọ́sórí. Ìyẹn ò ń ṣàkàsórí, kì í ṣàkàsórí.
Sà.
Kì í ṣe àkàsórí nìyẹn.
Sà.
Kì í ṣe àkàsórí, kì í ṣe àkàsórí rárá rárá. Ẹ̀yin lẹ mú béèrè fúnra yín o. Tó bá jẹ́ mi ni mo Bó bá jẹ́ mi mo mú fún yín, ẹ pé mo ṣòjóró.
Sà.
Ẹ̀yin fúnra yín lẹ mú.
Sà.
Mo ní fúnra yín lẹ mú béèrè.
Ọ̀rẹ́ fún mi fúnra yín.
Irọ́, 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 irọ́. Ó ti lọ. Ó ní kí n mú fúnra mi. Ẹ wo, dádì nìkan lórí ọ̀fẹ́ wà tá a fẹ́ pè sí, káwọn náà mú béèrè tiwọn. Bàbá náà gba béèrè, wọ́n ti gba méjì. Ẹni tó pè wáyé náà gba méjì, ṣùgbọ́n a ti wá fún lórí ọ̀fẹ́ kẹta, ó gbé gbági again. A wá tún fún dádì ní oore ọ̀fẹ́ káwọn náà gbìyànjú kán mú fúnra wọn. Ah, bàbá. Olúwafẹ́mi Àdìsá. Ẹ má máa fàjà sílẹ̀ ńbí. Ẹ tún wá wò báyìí o. Mo tún pe bàbá pásítọ̀ báyìí, bàbá ò mà gbé call mọ́. Ah, dádì, ẹ̀yin lẹ ní vest, ẹ ayé mi. Bàbá, ẹ̀yin lẹ ní vest, dádì pásítọ̀.
Hello. Hello, sir.
Ẹ ṣé. Ìbéèrè mélòó lẹ gbà lẹ́ẹ̀kan?
Èmi mo kọ́kọ́ dárúkọ Ọ̀wọ̀ ní the second time.
Ẹ ní sùúrù.
Mo gba méjì tẹ́lẹ̀.
Ẹ ti gba ìbéèrè méjì.
Ńgbà tẹ ẹ mo wá, ẹ wá ní ìbéèrè kẹsàn-án, Èkó ló lẹ̀yọ̀.
Ẹ ní sùúrù. Ṣé ẹ ti gba méjì nínú ìbéèrè yín, àbí?
Mo gba ìbéèrè kẹwàá, mo dẹ̀ gba ìbéèrè kẹrin.
Ok, ẹ ní sùúrù.
Lẹ́yìn kẹsàn-án náà mo tún gbà á, mo ní Ọ̀wọ̀.
Ẹ gbà á. Tẹ bá gbà á, mi ò ní sọ pé ẹ gbà á. Ẹ wá ní sùúrù.
Ọ̀wọ̀, Ọ̀wọ̀.
Ẹ gbọ́ mi, ẹ ní sùúrù.
Ok, mo ń gbọ́.
Ẹ máa tún ìbéèrè mú sí i.
Ok, sir.
Ìbéèrè kẹfà.
Ó yá.
Ìbéèrè kẹsàn-án.
Ok, sir.
Ìbéèrè 11 àti 12, ẹ mú kan nínú ẹ̀. 6, 9, 11, 12.
Ìbéèrè. Ok, ẹ fún mi ní 12.
Àwọn wo ni Yorùbá ń kì ní Ẹ̀lúkúmẹdẹ́?
Ẹ̀lúkúmẹdẹ́. Ìkòròdú ni, Ìkòròdú Ẹ̀lúkúmẹdẹ́mẹdẹ́.
Ìkòròdú. Ẹnìkan ló sọ sétí yín bẹ̀ yẹn o.
Ibi tí mò ń gbé ni, Ti sọ fún yín, Ìkòròdú mò ń gbé. Even ọ̀rọ̀ wà lẹ́yìn ètò, bóyá màá send voice message sí yín lọ́rùn níbí báyìí.
Ẹ ṣeun bàbá mi, ẹ ti gba aṣọ, ẹ ti win aṣọ o. Aṣọ yín rèé àti fìlà yín. Aṣọ yín rèé, aṣọ yín àti fìlà yín rèé o. So Tá a bá parí ètò,
Okay, sir. Ẹ jẹ́ kí n padà sórí.
Tá a bá parí ètò, màá pè Ẹ o, àá ṣọ̀nà bó ṣe máa dọ́dọ̀ yín ní Kòròdú ńbẹ̀.
Màá pè é.
Hello.
Ẹ sà, yes ma.
Ẹ kálẹ́ o.
Ẹ máa ṣe ń wà.
Yes. A fẹ́ dáhùn ìbéèrè ní sà.
Ẹ fẹ́ dáhùn ìbéèrè. Ẹ padà darapọ̀, ẹ darapọ̀ mọ́ wa lọ́la. A ti parí fún tèmi. Ẹni tọ́lọ́run bá bùkún fún kó sanwó ẹyọ kan míì ká tún fún àwọn èèyàn káṣọ yẹn fi kú, ó sì kú márùn-ún. Gbogbo márààrún yẹn ò ju 100,000 lọ. So ẹ sanwó rẹ ká pín fáwọn èèyàn kan jẹ. Ìbéèrè kúnlẹ̀ rẹ, mo kọ́ kúnlẹ̀ ni 12 péré mo yọ wá nú ẹ̀.
Ẹni èlò la sọ yẹn? Ẹni èlò la sọ yẹn sà?
22,000 péré ni, kò wọ́n.
22,000.
Bẹ́ẹ̀ ni o. Tó, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹni tí Ọlọ́run dẹ̀ lò tó sanwó aṣọ yìí, màmá wa tó wà ní London, wọ́n ní ká má dárúkọ wọn, ní London náà wà tó ti sanwó eléyìí tí àwọn èèyàn jẹ yìí. Lágbára Ọlọ́run, ní kùtùkùtù àárọ̀ ọjọ́ Monday, màá lọ sí park, màá send ẹ̀ sẹ́ni yẹn, á lọ gbà á lọ́dọ̀ driver l'Ékòó. Ìyẹn bàbá wa tó win ní aṣọ yìí. Lágbára Ọlọ́run, lógo Ọlọ́run, tó bá dọjọ́ Monday, a tún máa gbìyànjú míì. Mo ní ìgbàgbọ́ pé ààrẹ ni tá tún sanwó kan pé ẹ bá wa fi eléyìí náà kẹ́ fún ṣe fún àwọn èèyàn káwọn náà gbà. Kò sí tó burú ńbẹ̀, ká fi lè máa kọ́ra wa lédè Yorùbá ni, èdè tó dáa jù. Ẹ mọye millions of àwọn tó ń sọ èdè Yorùbá ní orílẹ̀-èdè Brazil, lórílẹ̀-èdè Cuba, lórílẹ̀-èdè Dominican, lórílẹ̀-èdè Trinidad and Tobago, lórílẹ̀-èdè Jamaica, lórílẹ̀-èdè Haiti. Ká má wàá sọ gbogbo àwọn West African country pátápátápátá, àwọn tó ń sọ Yorùbá ń bẹ̀, ká wá papọ̀ má wá tá à ń sọ Yorùbá lórílẹ̀-èdè yìí gangan gangan gangan. Ẹ rí i pé èdè Yorùbá, ńgbà bá gbòmìnira tó wá di èdè, ó di official language wa, ẹ wàá mọ̀ ńgbà yẹn pé èdè tó dáa jù lágbàáyé ni. Ẹ̀yin tẹ́ ẹni kọ́ ọmọ yín má kọ́ Yorùbá, na you sabi o. Yorùbá ló dùn jù lá. Ah, Yorùbá dùn, Yorùbá dùn, ó dùn. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé ọkùnrin Ọmọlúkà ni mò ń jẹ́. Lágbára Ọlọ́run, lógo Ọlọ́run, Yorùbá Nation, wọn ò ní gbà lẹ́yìn tèmi o. Ojú mi ló máa ṣe, kò ní ṣẹ̀yìn mi. Màá jẹ ń bẹ̀, màá fowó ibẹ̀ tọ́mọ, màá fi kọ́lé, màá fi ralẹ̀, màá fi ra mọ́tò, màá fi dá ohun rere ṣe. Owó Yorùbá Nation tó máa ná, kì í ṣe náírà o, owó tiwa tá a máa fún lórúkọ, tá a máa ná, tá a máa print, màá fi dá nǹkan rere ṣe. Lágbára Ọlọ́run, ẹ tún jẹ́ ká pàdé bá a ṣe máa ń pàdé. Ẹ ṣé, mo dúpẹ́ o. Kò ní sú yín, kò ní rẹ̀ yín. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá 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 kíákíá.